Àjálù ńlá mà ló tún ṣẹlẹ̀ yìí o. Àjálù ńlá táwọn èèyàn kò gbàdúrà, tí ẹnikẹ́ni kò sì rò pé irú ẹ̀ yóò ṣẹlẹ̀ ní ọdún tuntun náà ló mà tún ṣẹlẹ̀ lágbo àwọn oní tíátà o. Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Tí ẹ ti gbọ́ yí pé gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni tí gbogbo ayé mọ̀ sí Àǹtí Àjàrà, Àǹtí Àjàrà ti jáde láyé o. Àǹtí Àjàrà ti kú o. Ní kùtùkùtù òwúrọ̀ yìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbé kinní ọ̀hún káàkiri lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́tùn, tí wọ́n ń gbà mọ́ra wọn lósì, tí wọ́n ń sọ yìí pé irú ikú ló pa Àǹtí Àjàrà yìí. Wọ́n ní ikú tó pa Àǹtí Àjàrà, ikú ilé kò ṣe dáadáa rárá o, nítorí pé àsìkò tí òògùn ọmọbìnrin náà búyọ, tíràwọ̀ rẹ̀ ń kàn láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, ikú wọlé wẹ́rẹ́ tó mú lọ. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ lè pé nìkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn láriwo ń gba orí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ yìí pé àìsàn ńlá kọlù Àǹtí Àjàrà o. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé fọ́tò obìnrin náà káàkiri ní tó ti ń fi kinní kan táwọn olóyìnbó ń pè ní oxygen, kinní ọ̀hún fi ń mí o, níbi tí àìsàn ọ̀hún lágbára dé. Bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà ẹgbẹ́ rẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ń rawọ́ ra ẹ̀sẹ̀ sí gbogbo èèyàn pé kí wọ́n ràn wọ́n lọ́wọ́ o, kí àlàáfíà lè bá obìnrin yìí, nítorí pé ipò tó wà lágbára púpọ̀, agbára kò sì ká kinní ọ̀hún. Ni wọ́n bá ní káwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè yìí àtàwọn tìǹ àtàwọn tó wà lókè òkun pé kí wọ́n ràn wọ́n lọ́wọ́ o láti dóòlà ẹ̀mí Àǹtí Àjàrà. Lára àwọn tí wọ́n jáde sọ̀rọ̀ nígbà náà, òun náà ní gbajúgbajà obìnrin onítíátà ni Rónkẹ́ Òjó, tí gbogbo ayé mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè. Obìnrin náà fọn rere, ó bú sẹ́kún gbaragada níwájú kámẹ́rà, ó ní ẹ bá wa ran Àǹtí Àjàrà lọ́wọ́ o. Bẹ́ẹ̀ náà làwọn òṣèré ló lórúkọ láàrin àwọn onítíátà ilẹ̀ yìí, gbogbo wọn ni wọ́n ń pariwo, wọ́n ní Àǹtí Àjàrà ò gbọ́dọ̀ kú o, kinní kan kò gbọ́dọ̀ ṣe obìnrin tíátà yìí. Ṣùgbọ́n lẹ́yìn bí ọjọ́ mélòó ni ọ̀rọ̀ ń tún lu gàrà, ó jẹ́ làwọn èèyàn láyà lórí ẹ̀rọ ìjára. Níbẹ̀ gan làwọn èèyàn ti mọ ohun tó ń ṣe Àǹtí Àjàrà gan àti irú àdánwò tó dé bá òṣèré náà. Wọ́n ní ṣe lobìnrin náà lóyún. Wọ́n ní oyún tó ní ọ̀hún gangan ló fa wàhálà, nítorí pé kò ní ara tí yóò fi gbé oyún ọ̀hún, kinní ọ̀hún sì ti dé ibi ẹ̀dọ̀ rẹ̀. Kóhun tó fa wàhálà gangan rèé o. Àsìkò gan làwọn èèyàn sọ yìí pé àá ta ló fún Àǹtí Àjàrà lóyún? Wọ́n ní ọ̀dájú mọ̀ nínú ẹni bí ẹ o. Wọ́n ní ọ̀dájú lẹni tó ṣe kinní ọ̀hún fún Àǹtí Àjàrà tó fi wá di pé obìnrin náà di ẹni tó lóyún. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ gidigidi, wọn kò sinmi àdúrà. Ṣe ni wọ́n ń gbàdúrà yìí pé Ọlọ́run tó wo ọkùnrin kan sàn nínú Bíbélì, wọ́n ní Ọlọ́run ọ̀hún ni yóò wo Àǹtí Àjàrà sàn, pé àánú yóò sì dìde fún un. Ṣùgbọ́n ohun tá a gbọ́ láàárọ̀ náà ni pé ọlọ́jọ́ ti dé o. Wọ́n ní Àǹtí Àjàrà ti lọ. Gbogbo apáta la dágbádá kú o. Gbogbo apáta náà la wọ ṣòkòtò àṣàrà ìlú, nítorí pé ikú òun náà ló ṣọ́ọ̀jù. Ẹ̀bẹ̀ tá à ń bẹ̀rẹ̀ Èdùmàrè ni pé ó bá forí jì Àǹtí Àjàrà, kó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó sì jì í. Bẹ́ẹ̀ ni kó dúró ti àwọn ẹbí tó fi sílẹ̀ lọ o. Ikú kò ṣeé fi yọ̀yàn, gbogbo apáta là ń lọ. Àǹtí Àjàrà ló dé, tẹni tó kù àmọ́, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn, kọ́lọ́run jẹ́ kí gbogbo wa ká dàgbàdàgbà, ká dògbókògbó, ká gbó dáadáa, ká sì gbé ilé ayé ká fi.
Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀,